Looking for a reliable, up to date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines on Hilda Baci Records, Buhari encourages Nigerian youths to follow Baci's footsteps. United States of America announces plan to impose visa ban on Nigerians, undermining democracy. Senate orders Unilorin six other universities to refund 4.7 billion naira mismanaged fund. On the May 29 inauguration, IGP vows to defend democracy. On the foreign scene, South Africa promises to investigate gold mafia uncovered by Al Jazeera. And in the world of sports, Barcelona wins race to sign Golden Eaglet star Lawali. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break. To stay with us.
Is there any opportunity in this country? Me, I don lose hope. Oh my God, japa.
Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better.
This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin.
Welcome back. Now the news in detail. The federal government has said over 13 trillion naira was spent on subsidy payment in 16 years between 2005 and 2021. The Secretary to the Government of the Federation, SGF, Boss Mustafa, stated this during the Secretary to the Government of the Federation, SGF Boss Mustafa, stated this during the launch of the 2022 to 2026 Strategic Plan of the Nigeria Extractive Industries Transparency Initiative, NEITI. According to the SGF, the figure could have been more in financial terms and opportunity cost to the nation if some cost-cutting measures were not put in place by the government. The Director General of the World Trade Organization, WTO, Dr. Ngozi Okonjo-Iweala, has advised incoming governors to stop depending on crude oil and diversify the sources of revenues in their domains. She spoke during an induction organized for elected governors in Abuja 2 weeks before the May 29 inauguration. According to her, states with overdependence on the monthly Federation Account Allocation Committee, FAAC, would be badly hit. The WTO boss also urged the governors-elect to rebuild trust through their policies and programs to regain the support of Nigerians. Still on the local scene, a former president of the Nigerian Bar Association, NBA, Dr. Olisa Agbakoba, has said that there is no constitutional process to delay the inauguration of the former Lagos State Governor, Bola Tinubu, as Nigeria's president on May 29, 2023. In a statement, the senior advocate of Nigeria said that the inauguration of Tinubu is bound to happen under constitutional process despite the petitions against the president-elect at the tribunal in Abuja. Although the Independent National Electoral Commission, INEC, declared Tinubu as the winner of the February 15 poll, the victory of the APC candidate is being contested in court by the two other leading candidates, Peter Obi of the Labour Party and Atiku Abubakar of the People's Democratic Party, PDP. The Department of State Services, DSS, has pledged to work with other security agencies to ensure the country is safe During the transition period. The service said this was necessary as some elements are desperate to truncate the process. This is coming after a joint operation by the operatives of the DSS, Nigerian Army and the Nigerian Police Force led to the arrest of a total of 5 terrorists in Kaduna and Kano states. The Nigerian Defense Academy has said that the list purporting to be the official selection list for the 75 regular course of the academy is fake. The Academy's public relations officer, Major Victor Olukoya, confirmed this in a statement in Kaduna. He warned members of the public to steer clear of this fake publication and the publishers of this fake list. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM, Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us.
Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Welcome back. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Russian drones and ballistic missiles attacked Ukraine's capital early Tuesday in what the defense forces called an exceptionally complex strike, a day after President Volodymyr Zelensky said he would return from an European tour with a restocked weapons arsenal. The Kyiv City Military Administration said Tuesday's attack, the eighth on the capital this month, involved drones, cruise missiles, and probably ballistic missiles launched from different directions simultaneously. The latest attack on Kyiv follows Zelensky's collection of a series of fresh arms deliveries pledges from Berlin, Paris, and London. And that's it on the international scene. In sports news, Rivers United head coach Stanley Eguma has reacted to his team's hard-earned victory against the Sunshine Stars. The title holders booked a spot in the Nigeria Premier Football League Super 6 playoff after a slim 1-0 win against the Owena Waves in Port Harcourt. Rivers United will host Doma United in another rescheduled game on Thursday. The Port Harcourt club will round up their campaign against Rangers on Sunday. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Federal government spends 13 trillion naira on subsidy in 16 years. Okonjo-Iweala advises governors to diversify their revenue sources. DSS pledges to work with other security agencies to ensure safe transition. And on the foreign scene, Kyiv hit with ballistic missiles. And in the world of sports, Rivers United boss Eguma reflects on tough win against Sunshine Stars. Did you know over 500 indigenous languages are spoken in Nigeria? Now you know. Diamond FM says challenges are what makes life interesting, and overcoming them is what makes life meaningful. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Sani Alausa Isa. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme Station. To have a lovely rest of the day.
Diamond FM, your one-stop dial.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus, atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni.
Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus. Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí Pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
Òdodo ọ̀rọ̀ ni. Tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní ₦500,000 péré, ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò, 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó, ₦150,000 péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10, 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter, ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday, June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà ní Suite 8, Legislative Quarters, along Yidi Road, Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ òní. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ní owó tó lé ní tírílíọ̀nù 13 náírà ni ó ná sórí ìkúnpá orí epo láàrin ọdún 16. Okonjo Iweala gba àwọn gómìnà tuntun nímọ̀ràn pé kí wọ́n pèsè àwọn ọ̀nà míì tí wọ́n ti mọ rówó pa wọlé lábẹ́nú. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS jẹ́jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lójúnà àti pèsè ààbò tó péye níbi ètò ìpààrọ̀ agbára. Nílẹ̀ òkèèrè, wọ́n ṣe ìkọlù tó lágbára sí Kyiv. Lábala ìròyìn eré ìdárayá wa fún tòní, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Rivers United Eguma sọ̀rọ̀ lórí agbára káká táwọn ọmọ ikọ̀ rẹ̀ fi jáwé olúborí tako Sunshine Stars. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí àtẹ ayélujára www.diamondfm.net tàbí ní àwòká YouTube Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ọládipúpọ̀ Ruth Àṣàbí ló kọ́ mi.
Ẹ Tanímọ̀lá, ṣó ti gbé ilẹ̀ yẹn lọ dà sójú àgbàrá?
Àá, bàbá Tanímọ̀lá, ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da, ó nìkan kọ́ ni yóò jèrè ẹ, bẹ́ẹ̀ sì nílé ayé ò dùn fẹ́nìkan ṣoṣo. Ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dída ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ilẹ̀ rírì, ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí. Ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá a máa gbé tọmọdé àtàgbà lọ. Ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá.
Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára, káyé fọwọ́ ara wa ṣera wa.
Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti sọ di mímọ̀ pé owó tó lé ní tírílíọ̀nù 13 náírà ó ní wọ́n ná sórí ìkúnpá orí epo lọ́dún 16 sẹ́yìn láàrin ọdún 2005 sí ọdún 2021. Akọ̀wé àgbà lọ́fíìsì ìjọba àpapọ̀ Boss Mustapha ó ṣe é lálàyé nínú ọ̀rọ̀ rẹ̀ níbi àkànṣe ètò alákùnyàwó tó ní ṣe pẹ̀lú ìlànà à ń tẹ̀lé tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tọdún 2022 sí ọdún 2026. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà lọ́fíìsì ìjọba ṣe wí, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn owó náà ó ní wọ́n fi owó náà ṣe tàbí àwọn iṣẹ́ àkànṣe míì.
Adarí àjọ fọ́rọ̀ okòòwò lágbàáyé, Ọ̀mọ̀wé Ngozi Okonjo-Iweala, ti gba àwọn gómìnà gómìnà tuntun nímọ̀ràn láti fòpin sí gbígbẹ́kẹ̀lé epo rọ̀bì àti dídarí owó tí wọ́n ń pa wọlé lábẹ́nú sóko bòmíì. Ó sọ̀rọ̀ náà ní pọ́ńtà ṣẹ́fọ̀n níbi ìfilọ́lẹ̀ àwọn gómìnà tuntun èyí tí wọ́n ṣe nílùú Àbújá, èyí tí ó wáyé fún ọ̀sẹ̀ 2 gbáko ṣáájú ètò ìgbàgbára fúnni tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Adarí àjọ fọ́nrán okòòwò lágbàáyé ọ̀hún tún pàrọwà sáwọn gómìnà tí wọ́n ṣẹ̀yàn sọ́fíìsì láti dájú pé wọ́n pèsè ìgbàgbọ́ tó múnádóko sọ́kàn àwọn ará ìlú láti pàṣẹ àwọn onírúurú ètò èyí tí wọ́n ní làkà tí yóò fààyè gbà àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ààrẹ ẹgbẹ́ àwọn amòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Olisa Agbakoba, ti sọ pé kò sí ẹsẹ̀ òfin o èyí tí yóò mú ìdíwọ́ ráńpẹ́ bá ìfilọ́lẹ̀ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Nínú àtẹ̀jáde tí amòfin àgbà náà fi síta ló ti ṣe lálàyé wípé ìfilọ́lẹ̀ Tinubu gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà ń bẹ ò lábẹ́ òfin, bó tilẹ̀ wù kí wọ́n pẹjọ́ tako ìjáwé olúborí rẹ̀ tó ní ilé ẹjọ́ tó ń tẹ́tí gbọ́ awuyewuye tó bá súyọ lẹ́yìn ètò ìdájọ́ nílùú Àbújá. Bó lẹ̀ jẹ́ pé àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni jáwé olúborí nínú ètò ìdìbò ọjọ́ 15 oṣù keje ọdún yìí, èyí tí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́. Wáyé, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti jẹ́jẹ́ àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn lájọ̀lájọ̀ ẹ̀ṣọ́ aláàbò míì lójúnà àti rí dájú wípé ètò ìgbé ìjọba sílẹ̀ fún ìjọba míì wáyé rè lórílẹ̀‐èdè yìí. Èyí ni gbólóhùn tí ikọ̀ náà fi síta o, tí wọ́n sì tọ́ka sí wípé ó jẹ́ dandan látàrí onírúurú àwọn ìròyìn tí wọ́n ń gbọ́ lábẹ́nu tó ṣeé ṣe o kó mú ìdíwọ́ bá ìgbésẹ̀ ọ̀hún. Ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti iléeṣẹ́ ọlọ́pàá tó ṣokùnfà bí wọ́n ti fi kélé òfin gbé àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n tó 5,000 ní ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Kano. Ilé ẹ̀kọ́ àgbà tó ń kọ́ni nípa ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí ti sọ di mímọ̀ wípé àhesọ ìròyìn ó ní ìròyìn ìsọ̀rí àwọn ìlànà ètò ẹ̀kọ́ 95 èyí tí wọ́n gbé sùnmọ̀mí rẹ̀ kiri pé ilé ẹ̀kọ́ náà ti bọ ìlànà ètò ẹ̀kọ́ rẹ̀. Alūkkóró ilé ẹ̀kọ́ ọ̀hún, ọ̀gá àgbà Victor Olùkọ́yà, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní Kaduna. Ó ṣèkìlọ̀ fáwọn aráàlú láti mọ gbọ́ ẹ̀yìn tiwọn sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ bẹ́ẹ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tílé òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa lè ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún rèé. Nílẹ̀ òkèèrè, ohun ìjagun drones Russia ti ṣe ìkọlù sí olúùlú Ukraine láàárọ̀ ní èyí tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó jẹ́ ohun tó lágbára jùlọ o. Ẹ̀ka ètò ààbò Ukraine tọ́ka sí gẹ́gẹ́ bí èyí tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ tó lágbára jùlọ, wípé ó jẹ́ ọjọ́ kan tí ààrẹ Zelensky sọ pé òun yóò padà láti àbẹ̀wò tó ṣe sí Europe pẹ̀lú àwọn ohun èlò ìjagun tí ìrètí wà pé yóò kó wọlé. Adarí ẹ̀ka ogun ìlú Kyiv sọ di mímọ̀ wípé ìkọlù ọ̀hún òní yóò jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ irú ẹ̀ lóṣù yìí tí wọ́n ṣe sí olúùlú Ukraine pẹ̀lú àwọn ohun ìjagun tó lágbára jọjọ. Lábala ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Rivers United Stanley Eguma ti fi gbólóhùn síta o lórí àtòkọ sí ìjáwé olúborí àwọn ọmọ ikọ̀ rẹ̀ tako Sunshine Stars. Ikọ̀ náà ni wọ́n kópa nínú ìdíje Premier League tàwọn ikọ̀ tó fakọyọ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 1-0 tako ikọ̀ Owena Wolves nílùú Port. Wàyí o, ikọ̀ Rivers United òní yóò tún wákò pẹ̀lú Doma United nínú ìdíje tí wọ́n gbá lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí.
Kí n tó mú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní wá sópin, àwọn kókó tá a mẹ́nu bà rí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ àfihàn pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ní owó tó lé ní tírílíọ̀nù 13 náírà ó ní wọ́n ná sórí ìkúnpá orí epo láàrin ọdún 16. Okonjo Iweala gbà àwọn gómìnà tuntun nímọ̀ràn pé kí wọ́n pèsè àwọn ọ̀nà míì tí wọ́n ó mọ rówó pa wọlé lábẹ́nú. Bẹ́ẹ̀ náà la mọ̀ àfihàn pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS jẹ́jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lójúnà àti pèsè ààbò tó péye níbi ètò ìpààrọ̀ ìjọba. Nílẹ̀ òkèèrè, àmọ́ àfihàn pé wọ́n ṣe ìkọlù tó lágbára sí Kyiv. Lábala ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Rivers United Igunma sọ̀rọ̀ lórí agbára káká táwọn ọmọ ikọ̀ rẹ̀ fi jáwé olúborí tako Sunshine Stars. Ká tó mọ́ lọ, ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé èdè tó lé ní 500 ó ní wọ́n ń sọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà? Iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé àwọn ìlàkọjá gbogbo ó mọ́ ń jẹ́ ohun tó mọ́ ń dùn, tó mọ́ mú kí ìgbé ayé dùn. Ṣíṣẹ́gun wọn ó ní ó mọ́ mú kí ìgbé ayé ó ní ìtumọ̀. Bóyá ẹ lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tẹ́ fi tó wa létí, ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa, 09160627526. Sani Aláùsá Ìsàní olóòtú, Ọládipúpọ̀ Ruth Àṣàbí ló kọ́ mi. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì yín, ìkànnì tó ta wọn yọ yìí.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. Rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. Kápolówó ọjà káyé bù bá jẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí yóò ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́.